Ewé àtò yìí, tí èèyàn bá ní àìsàn ìsétọ̀, ìsétọ̀ tiẹ̀ ó wá dípò tó bá ti ń tọ̀ ìtọ̀ yẹn, ẹ̀jẹ̀ díẹ̀ díẹ̀ máa ń jáde ńbẹ̀. Tí èèyàn bá ti rí egbò ẹ̀ kán wá sè é pẹ̀lú kọ́ń díẹ̀, pẹ̀lú omi dùn ni o, pẹ̀lú kọ́ń díẹ̀, so a máa mú léraléra tí wàá dé pé ìtọ̀ ò jáde dáadáa, ó ti wá dé pé èèyàn ti wá bẹ̀rẹ̀ sí tọ̀ ẹ̀jẹ̀, ó máa lò ó. Kí wọ́n ní gbogbo ilé ayé kó owó jọ, tí wàá dé pé nǹkan ọmọkùnrin ní issue
Tó yọ, tó lẹ.
Tó bá lẹ, wàhálà ti dé.
Tí ò lágbára.
Ẹ bá rí ẹni tí prostate bá ń ṣe, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, tó bá ń tọ̀, ìtọ̀ yẹn á kọ́ máa pín méjì, á dẹ̀ pé ìtọ̀ yẹn block ni.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn wa níbi gbogbo ẹ tí ń láǹfààní àti máa wò wá, gbogbo ẹni tó ní ìṣòro àìsàn prostate tí wọ́n ń pè ní sétọ̀sétọ̀ tàbí tí èèyàn ẹ̀ ní, ẹ bá mi pè wọ́n kí wọ́n tètè súnmọ́ bí o. Gbogbo ẹni tó ní àwọn infection oríṣiríṣi tó lágbára tí ò yé wọn mọ́, ẹ bá mi pè wọ́n kí wọ́n tètè súnmọ́ bí o, nítorí pé àwọn tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, méjì gbòógì lára ẹ̀ nìyẹn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ìbà Ọlọ́run o, ìbà àwọn èèyàn tó. Bàbá Aládò, bá a ṣègùn lù bàrìbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe, atọ́kùn. Pẹ̀lú gbọ́dọ̀ àdúrà yóò gbà o.
Àmín.
A ò ní ṣàárẹ̀ tí ò gbóògùn o.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn ará ilé tí wọ́n ń wò wá, àdúrà wọn gbà o. A ò ní ṣàárẹ̀ tí ò gbóògùn. Ọdún tó ń bọ̀ yìí, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, yóò bá wa ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ra lé ní, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ nílé iṣẹ́ Bàbá Aládò, òun náà nípa ewé àti egbò tá a fi ń tọ́jú àwọn àìsàn ara. Ìsétọ̀ ni o, kòkòrò inú ẹ̀jẹ̀ ni o, èèyàn ní staphylococcus ni o, àbí èèyàn tiẹ̀ wá ní àìsàn tó pé ó jẹmọ́ jẹ̀díjẹ̀dí débi pé ìdí ẹ̀ ti wá máa ẹ̀jẹ̀ ti ń jáde pọ̀ jù ń bẹ̀, òun la máa kẹ́rọ alẹ́ kọ́ lé ní, nítorí pé àwọn ewé wà lọ́dọ̀ wa lẹ́kùnlé ẹlòmíì tí ó mọ̀. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba, àdúrà wọ́n gba, òní ṣàárẹ̀ o.
Àmín. Àwọn ìpè kan tí mo gbà léraléra, ó fi hàn wípé àwọn èèyàn ń bá wàhálà àìsàn ìbálòpọ̀ fà gan gidigidi táwọn èèyàn ń pè ní infection. Bóyá látara nǹkan míì náà, bóyá wọ́n sì tún kó yàtọ̀ sí ìbálòpọ̀ o, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ lónìí. Bákan náà, àìsàn prostate yìí, Ìsétọ̀, ó ń kojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà.
tó ń pè ní ìsétọ̀.
Àìsàn sétọ̀ yìí ń bá wọn fà gan. Kí làwọn nǹkan táwọn èèyàn lè máa ṣe nínú ilé fúnra wọn láti fi dènà àìsàn burúkú wọ̀nyí?
Ẹ ṣe, atọ́kùn ètò. Ṣe rí ní tí mo mú dání yìí, wọ́n ń pè ní ewé ẹ̀yìn sí ẹ̀yìn bísowó, àwọn kan ń pè ní ẹ̀yìn olóbe.
Ẹ̀yin ló ló bẹ́ẹ̀ so.
Tẹ́ bá wò ó, ó fẹ́ jọ ewé patanmọ́, ó tó wá ní àwọn seed kéékèèké kéékèèké. Àwọn olóyìnbó wọ́n sọ ní wọ́n nickname ẹ̀ ní stone breaker wọ́n máa ń pè. Ṣe rí ewé yìí, ewé tó dáa púpọ̀ ni tí a bá ní àìtàn ìsétọ̀. N tó máa ṣe ni pé wọ́n á wá á pọ̀ dáadáa, á wá gé sínú omi. Tó bá gé sínú omi, wọ́n á bẹ̀rẹ̀ sí máa mú ní gbogbo ìgbà.
Wọ́n á sí àbí?
Wọ́n ò ní sè, wọ́n á rẹ́ sínú ẹ̀. Ètò àlè rẹ kó yàn gbó, tí wọ́n á lè máa gbó, kó máa mú láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́, gbogbo àwọn nǹkan tó wà níbẹ̀ yẹn tó dí á bẹ̀rẹ̀ sí ní máa tú kúrò. Ẹ máa wo ìsétọ̀ tá à ń sọ yìí, kí ló ń fà á? Ṣé ẹ rí ìsétọ̀, tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní dàgbà lọ́kùnrin, tó bá ti ń wọ bíi 40, 45, ó ṣeé ṣe láti ṣàṣùgbà yẹn kí prostate ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa wú. Kí ló ń jẹ́ prostate yẹn? Ibẹ̀ náà ni àwọn fluid kan wà, èèyàn bí omi lọ́gbọ́lọ́gbọ́, inú ẹ̀ ló wà, tó jẹ́ pé òun ni tí a fẹ́ bóbìnrin ṣe ló àwọn kan jáde tó ń pè ní semen, tó máa kọ́ jáde, àwọn light semen yẹn tó máa kọ́ jáde, tí tó ń pè ní àtọ̀rẹ̀kẹ́, tó máa kọ́ jáde. Tó bá jáde bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé ìgbà yẹn lọkùnrin máa ní nǹkan ọmọkùnrin alágbára dáadáa, àwọn àtọ̀gídá rẹ̀ jáde. So tó bá ti pé yóò wá ti ń dàgbà, ẹ rí i pé tó bá ń dàgbà àti máa súnmọ́ obìnrin, ó máa dínkù. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní dínkù, àwọn fluid yẹn á bẹ̀rẹ̀ sí ní máa wú, á máa dúró bẹ́ẹ̀, kò ní kúrò. Ìyẹn lè ṣe ní pé ńgbà míì àwọn kan sọ, àwọn scientists sọ wípé tí èèyàn bá ń súnmọ́ obìnrin dáadáa, kò ní tètè ní prostate problem.
Àwọn kan sọ bẹ́ẹ̀.
Ṣe ṣe é sìn, ìyẹn dúró bẹ́ẹ̀. Ó ń jásí pé troy tọ́wọ́n náà lò ní wípé wọ́n wò pé fluid tó ń jáde yẹn, tó bá ń jáde déédéé, ibẹ̀ ò ní wú. Tó bá ti wá wú báyẹn, ó máa dé ìtọ̀ jíjáde, ó máa di lọ́wọ́. Tó àyè di lọ́wọ́, títọ̀ bá ti jáde, ìnira máa dé bá ara. Títọ̀ bá dẹ̀ ti jáde, ìtọ̀ tó dúró síbẹ̀ yẹn tí ò jáde bọ̀rọ̀ yẹn, ẹ bó dàbí omi adágún ni, ìtọ̀ yẹn padà di infection, á bẹ̀rẹ̀ sí máa rùn. Tó bẹ̀rẹ̀ sí ní jáde, òun náà fi ẹlòmíì á lóun bẹ̀rẹ̀ sí tọ̀ ẹ̀jẹ̀.
Ẹlòmíì á ní pé tó máa tọ̀, ìtọ̀ máa ń ta òun. Ẹlòmíì wà jẹ́ pé ìtọ̀ yẹn á tó máa tọ̀ jù, á máa rùn. Kí ló fà á? Ní pé ó ti di infection nìyẹn. So kí la máa lò sí? Òun náà ni ewé tá a mú lọ́wọ́ yìí. Ẹ rí i pé ó máa ń wù káàkiri. Tí ẹ máa ti dá mọ̀ ewé ẹ̀yìn olóbe, ká gbó dáadáa, ká mú láàárọ̀, ká mú lálẹ́. Ó dẹ̀ tó dáa fún prevention náà, because àwọn àgbàlagbà ní pé prevention is better and cheaper than cure. Ewé ẹ̀yìn olóbe òun la mú dání sí, ó dáa púpọ̀ fún.
Mo gbọ́ náà tán tún ní ewé bó ṣe wà wípé ó ń ṣiṣẹ́ kidney stone.
Bẹ́ẹ̀ ni, kidney stone. Ṣe mọ̀ pé n tí à ń sọ tó jẹ́ kidney stone tó tún sọ yẹn náà, ṣe rí inú kidney, n tó jẹ́ kí stone pé kòkúta wà nínú ẹ̀, n tó wà níbẹ̀ náà ni pé ẹ máa wo ẹlòmíì tó bá yẹ pé kò kí ń fọyín, tó bá jẹun, á máa há síbi eyín ẹ̀. Ètò há síbi eyín ẹ̀, tó bá yá, á máa pẹ́ ńbẹ̀, á máa pẹ́ ńbẹ̀, nǹkan á máa bò ó, ó máa wá di bí pé tó máa ń pè kéèyàn ní gbẹ̀gìrì, wá ní ẹni ẹlẹ́yìn gbẹ̀gìrì tó máa fi ọ̀bẹ há kúrò.
Ẹ̀ á dàbí òkúta.
Á dàbí òkúta. Ṣe rí nǹkan tó há síbẹ̀ yẹn, òun yẹn ni wọ́n sọ pé stone tó wà nínú kinní yẹn. Kí ló dé máa ń fà á ní pé ẹlòmíì tó bá jẹun, kò kí ń mu omi púpọ̀. So kidney wọn tàdé ń wò yẹn, ó nídìí omi láti lè máa flow àwọn ìdọ̀tí tó ń sẹ́. So tí ìdọ̀tí bá ti wá ń wà níbẹ̀, tó ń lẹ̀ mọ́ bẹ́ẹ̀, ibi tó ń lẹ̀ mọ́ yẹn, tó ń lẹ̀ mọ́, tó ń lẹ̀ mọ́, á padà pẹ́ ńbẹ̀. Tó bá yá, kọ́kọ́ rọ̀, tó bá yá, padà á le, tó bá ti wá le, á wá di stone tó ń pè ní kidney stone. So tó máa ń sábà fà yẹn náà ni pé àìkí ń mu omi dáadáa púpọ̀ fáwọn èèyàn. Ó dá tí èèyàn bá jí láàárọ̀, kó kọ́ mu omi dáadáa. Tí èèyàn bá di ọwọ́ ọ̀sán, kí èèyàn ní gbogbo ìgbà kí èèyàn máa rí pé òun gbómi dání. Ẹ máa wọ́n tó máa mu bí nǹkan dúdùn. Tí èèyàn bá mu nǹkan dúdùn, tó bá ti lè mu díẹ̀, á sú ẹ, èèyàn lè mú pọ̀, kò ní lè mú pọ̀ dáadáa. So tí ẹ pé omi lè wá mu, ó máa tú àwọn kidney yẹn, ó máa fa kidney stone. So òun náà ti jẹ́ stone breaker yẹn. Gbogbo ohun tó wà nínú kidney tó ń díwọ́, ó dáa fún un. Tí a máa fẹ́ lò fún irú yẹn, tó bá ti gbó, omi ọsàn wẹ́wẹ́ lè máa fi gbó. Tí a fi omi ọsàn wẹ́wẹ́ gbó, á mú léraléra dáadáa, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án lálẹ́. Tó bá mú, ẹ rí i pé kíní stone yẹn á máa break.
Ìyẹn fẹ́ni tí ò ní ulcer o.
Tí ò ní ulcer, yes. Ẹni tí ò ní ulcer. Bí wọ́n bá ní ulcer, á fomi lu. Tó bá ti gbó dáadáa, á fomi lu. Bẹ́ẹ̀ ni. So kò ní jẹ́ kí ó affect inú títa, yóò máa tàyàn nínú. So ó dáa púpọ̀ láti máa break nǹkan tó pé ó dì sínú èèyàn. Kò sí pé òkúta ló wà níbẹ̀, but n tó dì tó pé nǹkan lọ́gbọ́lọ́gbọ́ ni wá pẹ́ níbẹ̀, ó tó wá padà dì. Ó wà ní toilet nígbà míì, toilet bá dọ̀tí nígbà míì, tí ìdọ̀tí bá ń lẹ̀ pọ̀, tó ń lẹ̀ pọ̀, tó bá yá, ìyẹ̀pẹ̀ yẹn, ìdọ̀tí yẹn á pẹ́ níbẹ̀, á wá padà gan mọ́bẹ̀. So wọ́n á dàbí stone. So àwọn nǹkan yẹn, ó dáa púpọ̀ jù fún. So èyí tí ó dáa jù láyé ni pé gbogbo èèyàn ká máa pọnmi lẹ̀ dòǹgbẹ. Kò sí bó ṣe lè jẹ́, oníkálukú ló ní àìsàn kọ̀ọ̀kan ní stage kọ̀ọ̀kan. Ẹ bá rí ẹni tí prostate bá ń ṣe, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, tó bá ń tọ̀, ìtọ̀ yẹn á kọ́ máa pín méjì, á dẹ̀ pé ìtọ̀ yẹn block ni. Ṣé ọmọ ti ń yé ń sìn? Sign tó wá kọ́ rí láàkọ́ nìyẹn.
Nǹkan àkọ́kọ́ ni pé ẹni tí sítọ̀ bá ń ṣe, ìtọ̀ yóò máa là méjì.
Tó bá fẹ́ bẹ̀rẹ̀ láti ṣe, Tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ìtọ̀ yẹn máa láti pé ìtọ̀ yẹn pín sí méjì.
Tó bá fẹ́ tọ̀.
Ní tó àmì tó ń fún yẹn ni pé blockage ti ń wà níbi urethra yẹn nìyẹn.
Kò ráyè jáde bó ṣe yẹ.
Kò ráyè jáde. Urethra yẹn náà ni tract tó ń gbé ìtọ̀ láti inú bladder wá síta. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé mo sọ pé prostate yẹn, ó wà láàárín méjèèjì yẹn ni. Ṣe ti yé sìn? So tó bá ti di pé ó ń rí bẹ́ẹ̀, á kọ̀ rí pé nǹkan tó bá kọ́ ni pé ìtọ̀ yẹn ò jáde dáadáa. Tó bá pẹ́, á wá rí pé pressure ìtọ̀ yẹn ò wá pọ̀. Ṣe bẹ́ẹ̀ ń sìn? Tí yẹn bá fẹ́ tọ̀ ń sìn, Ẹ tó bá kí wọ́n fẹ́ tọ̀ ń gbà mí, ó máa lọ jára ṣá, nítorí pé ọmọ yẹn ò tí ì ní àìsàn kankan.
Yẹ kó lọ ṣọrọrọ.
Tó bá tọ̀ gọ̀, ìtọ̀ yẹn gan, ó lè á máa dálẹ̀ lu. Ó táwọn àgbà ń tọ̀ ìtọ̀, ó kàn máa drip lásán ni, tó pé kò ní strong dáadáa.
Ń dẹnu dípò kó lọ ṣọrọrọ, ó wá ń dẹnu kọlẹ̀.
Ó máa fẹ́. Tó bá padà yá pé ìdẹnu kọlẹ̀ yẹn, á padà tún máa kán sẹ́ni yẹn lára fúnra rẹ̀, kò lè push ẹ̀ jáde. So tí a ti ń rí irú àmì báyìí, kó má bọ̀rẹ̀ ẹ̀ pa o, kó bẹ̀rẹ̀ sí máa wá ewé àti egbò tó fi ń flush àwọn ìdọ̀tí àbí blockages tó máa ń block inú prostate yẹn. Ara àwọn ewé tá a lè lò, òun náà ni ewé ẹ̀yìn olóbe yìí wà. A máa gbó pẹ̀lú omi, èèyàn máa mú ní gbogbo ìgbà. So máa jẹ́ kí àwọn nǹkan yẹn máa fọ̀. Then àwọn nǹkan míì tí wọ́n ń fà ní pé ẹlòmíì ní àtọ̀sí, ẹlòmíì ní àtọ̀sí ọlọ́yún, tó pé tó wá ń tọ̀ báyìí, ìtọ̀ á máa tá. Tẹ́lòmíì máa ń tọ̀, ìtọ̀ á máa jó. Tó bá bẹ̀rẹ̀ sí pẹ́, ìtọ̀ á máa mú ọyún jáde, á máa mú ẹ̀jẹ̀ jáde. Eléyìí wọ́n ń pè ní gonorrhea. Ṣẹ́ni tó bá ti ń rí bẹ́ẹ̀, irú àwọn yẹn tó bá pẹ́ lára, tí ò bá tọ́jú ẹ̀, ibi àyè tí ìtọ̀ gbé ń jáde yẹn, tí ẹ̀jẹ̀ gbé ń jáde yẹn, ó ti nójú egbò ni. Tó bá yá, ojú egbò yẹn á lẹ̀ mọ́ra wọn, á di ojú àti tọ̀. Ìyẹn náà máa ń fa ìsétọ̀.
Ṣé àmì tí ń sìn?
Irú gonorrhea, bó ni ó ṣe bẹ̀rẹ̀, àbó lẹni ó ṣe mọ̀ pé àmì àpẹẹrẹ àìsàn yẹn rèé?
Yes, ẹ ṣe dé àìsàn gonorrhea, wọ́n pè ní àìsàn gbajúmọ̀ púpọ̀. Àwọn tó yẹ pé bóyá ó súnmọ́ obìnrin láì lo condom ni, tàbí ó lo towel ẹlòmíì, tàbí ó lo bí public toilet. Ṣe ní public toilet yẹn, tí ẹ máa lo public toilet.
Fóbìnrin.
Ọkùnrin náà ni mo fẹ́ sọ. Ó ṣe fún obìnrin náà, tó bá fi ń kan ibi zinc yẹn, tó bá kàn bẹ́ẹ̀ yẹn, tẹ́lẹ̀mí náà ti dé, tó ọyún tiẹ̀ ti kán síbẹ̀ tẹ́lẹ̀, tó bá ti fara kó, ó ti mú àtọ̀sí nìyẹn. Tó bá ní àtọ̀sí yẹn, àkọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé àti tọ̀ á di wàhálà fún un. Tá a bá fẹ́ tọ̀, á máa gbá orí mú, á máa ro gan pé ìtọ̀ yóò jáde dáadáa. Ṣé ti yẹn sìn? Ẹni máa fẹ́ tọ̀, ó lè wà níbi ilé ìtọ̀ kó máa ń bẹ̀ fún 1 hour kí ìtọ̀ bá ti jáde tán.
Yóò sì máa wò pé.
Á dẹ̀ máa kó ìtọ̀ yìí jáde, ìtọ̀ jáde, ó ti ní àtọ̀sí nìyẹn. Ẹ̀tọ́ wá kúrò níyẹn, nígbà tó bẹ̀rẹ̀ sí ní fọ̀ sí, á kàn ní pé nǹkan ọmọkùnrin wá wú, ó wá wú, ojú ẹ̀ wú, àwọn àdẹ̀ máa tọ̀ ọyún. Ètò ẹ̀sìn, àwọn oògùn ìbílẹ̀ wà fún dáadáa tí wọ́n bá lo àwọn oògùn yẹn, á flush, á dẹ̀ pa àwọn kòkòrò yẹn. Bó ṣe ń ṣe ọkùnrin ló ń ṣe obìnrin. Tó bá ń ṣe obìnrin náà, obìnrin náà àti tọ̀ á máa ta, á máa dùn. Obìnrin mi wà tó bó tẹ̀ ń ṣe gan, ó lè máa tọ̀ ẹ̀jẹ̀. Ṣé ti yé? Á máa tọ̀ ẹ̀jẹ̀. So àìsàn àtọ̀sí nìyẹn. Àìsàn àtọ̀sí tá à ń sọ yìí, tí wọ́n fi bá obìnrin sùn, tóbìnrin yẹn bá fi lóyún, oyún ọmọ tó wá bí yẹn, ó bọ̀, ó náà máa ní àìsàn yẹn. Ó lè fa kọ́ ọmọ yẹn máa kó ní àìsàn ojú, débi pé ó máa affect ẹ̀ ní ojú. So nípa ewé àti egbò, Ọlọ́run fún wa ní àǹfààní púpọ̀. Ìmọ̀ ní ká wá. Ẹ rí i pé púpọ̀ àwọn èèyàn, wọ́n máa pè wá pé Bàbá Aládò, nǹkan báyìí ń ṣe wá, nǹkan báyìí ń ṣe wá, eléyìí ẹ̀ tí ì sọ eléyìí, eléyìí ẹ̀ tí ì sọ eléyìí. Àwọn èyí tá à ń sọ eléyìí ní táwọn èèyàn béèrè fún pé ká sọ náà ni nípa ìsétọ̀ àti nǹkan tó ń jẹ́ àìsàn àtọ̀sí. Ṣé àtọ̀sí táwa ń dárúkọ yìí, tó bá pẹ́ lára, ó máa ń di staphylococcus. Staphylococcus yẹn, ó jẹ́ bí secondary stage gonorrhea. Báwo ló ń ṣe máa ń ṣèyàn? Nígbà tí wọ́n ti ní àtọ̀sí, tó bá tọ́jú ẹ̀ títí tí àtọ̀sí yẹn ò bá lọ, ó máa ti ba àwọn area kọ̀ọ̀kan jẹ́ lára. Ara tó àbàjẹ́ náà ni pé immune system ń tọ̀, ó máa ti break ẹ̀ down. Tí immune system bá ti break down báyìí, èèyàn lè máa rò kó máa gbẹ, kòkòrò lè máa wà ní gbogbo ara rẹ̀, kára máa yún, ara lè máa tá ní gbogbo ìgbà, ó lè máa lè sùn, kó máa lórí fífọ́ ní gbogbo ìgbà. Ó ti wọ́n wá ní wọ́n tó wá lọ test ẹ̀, wọ́n lè ní pé staphylococcus ni. Staphylococcus tá a sọ yìí náà, òun náà ní stage by stage. Heavy growth ẹ̀ wà, medium growth wà, ẹ wọ́n máa ní pé àwọn minor growth náà wà. Ṣé àmì tí yé sìn bó wáyé wà lára oníkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But a sample tí a máa rí àbí symptom tí a máa rí pé òun ní àìsàn staphylococcus, òun náà ní pé ara ẹ̀ á máa gbóná ní gbogbo ìgbà, ibà lè máa ṣe ní gbogbo ìgbà. Ìgbà míì, ẹlòmíì á rò pé àyìnkan kan rìn káàkiri gbogbo ara wọn. Ẹlòmíì bí wàá tó pé ní gbogbo ìgbà á máa níbà, á máa sick, á máa fè ní kú, á máa dìde láti bẹ̀ lọ, ó lè níbà. Ó máa ń fara jọ àìsàn AIDS. Ó máa ń fara jọ symptoms táwọn máa ń rí níbi HIV. So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ má jẹ́ ká bọ́ra wa pa o. Gbogbo tá à ń fún àwọn èèyàn ní àǹfààní nípa ewé àti egbò, ẹ máa kọ́ kalẹ̀, nítorí pé á wúlò. Bí ó wá wúlò fún èèyàn, á wúlò fẹ́ni tó jára ilé èèyàn. Ewé ẹ̀yìn olóbe òun ni mo mú lọ́wọ́ yìí. Ó dáa púpọ̀ fún àìsàn ìsétọ̀, àìsàn gonorrhea, syphilis. Ó lè lead sí ìsétọ̀. Obìnrin mi wà tó pé nítorí pé ó ti ní àìsàn gonorrhea rí àbí àwọn àìsàn syphilis yẹn, ló lè fà kó ba ní ilé ọmọ ẹ̀ jẹ́, kó má lè bímọ.
Èwo náà tún pè ní syphilis?
Syphilis yẹn náà, òun àti gonorrhea wọ́n fara jọra wọn, bọ̀jà tó wà ń bẹ̀ ni wípé tóun bá ṣe ọkùnrin, ẹ kàn ní pé gbogbo ọmọkùnrin yẹn, gbogbo ibẹ̀ máa rí egbò ńbẹ̀. Á ti ní egbò wọn pé kí ewo wù káàkiri.
Bí Kòkòrò.
Kòkòrò á bó bẹ̀, kòkòrò á wá di ulcer tó pé á wá rí funfun funfun, á hàn síbẹ̀, á máa ṣe oyún jáde. Ìmí wà tó pé tó bá ṣe èèyàn tán, níbi tí èèyàn ti gbé ń tọ̀ gan, ojú tọ̀ mi lè pé méjì. Ṣe ti ń sìn? Èèyàn ń pè ní herpes. Àwọn yẹn náà wà bẹ́ẹ̀. Ṣe ti ń sìn? Candida náà wà. Ṣe ti ń sìn? Ẹ wò tí candida tó wá ń ṣe obìnrin, tí ẹ máa ń bẹ̀rẹ̀ láti ibi toilet disease. Obìnrin láti ṣe ìmọ́tótó, nítorí pé àwọn obìnrin kan wà, ara wọn, wọ́n wà allergic sí dọ̀tí. Wọ́n ti wá wà níbi kan tó pé ó sùn síbi kan sí, ó wà níbi kan, ó tọ̀ níbi kan, tí dọ̀tí yẹn bá ti lè fẹ́ sí lára ní ojú ara, ó ti parí, ó bẹ̀rẹ̀ sí ní yún nìyẹn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní yún, ó ti tí wàá tọ́jú ẹ̀ dáadáa, ó ti di nǹkan nìyẹn. Ìmí àní pé abẹ́ máa ń yún, a máa kọ́ ní pé toilet disease ni, toilet disease ni. Kò mọ̀ pé àwọn toilet kọ́, àwọn ẹni tí ẹnìkan ti tọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ àìsàn yẹn ti kó bá ara tiẹ̀. So ewé àti egbò tó wà òkè fún ẹ̀kú tí yẹn bá nírú àwọn nǹkan báyẹn, àwọn àgbàlagbà wọn kọ́ ní kó lọ ra bàrà. Bàrà yẹn dàbí nǹkan ìfọnú tó máa ń bàrà yẹn, wọn ò ní sè o.
Ẹ̀gúsí bàrà.
Ẹ̀gúsí bàrà yẹn, wọ́n máa gbé sórí iná ni. Tó bá gbé sórí iná, wọ́n máa fún omi ẹ̀. Tó bá ti fún omi ẹ̀ yẹn, wọ́n kàn á fi iyọ̀ díẹ̀ sí ni.
Wọ́n á là, wọ́n tí ní là tó fi máa gbélé náà.
Wọ́n máa gbélé náà bíi bọ́ọ̀lù, bó ṣe wà bíi bọ́ọ̀lù yẹn, á gbé sórí iná báyẹn. Tó iná bá ti jó dáadáa, ó máa padà rọ̀.
Tó bá ti wá rọ̀, a máa fún omi ẹ̀ jáde. Tó bá ti wá fún omi ẹ̀ jáde, a kàn fi iyọ̀ díẹ̀ sí ni. Iyọ̀ tá a fi sí yẹn láti lè preserve ẹ̀ ni. Ṣé ti yé sìn? Ẹ̀yin á máa mu ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lọ́sàn-án, ṣíbí kan lálẹ́. Tó bá lè lọ fọ́jọ́ 3, gbogbo tó bá jẹ́ ìdọ̀tí lára ẹ̀, á flush, á tọ̀ dànù, á yà dànù. Ìyẹn jẹ́ oògùn àkọ́kọ́ tó máa kọ́ fún yàn. Ṣé ti yé sìn? A ṣe wá ṣe àwọn àgbo tó máa lò fún. Inú ara àwọn àgbo tá a máa ní kó lò yẹn, wọ́n máa ń pe egbò kan ní egbò ṣápó. Wọ́n á ṣe egbò ṣápó yẹn. Wọ́n ń ṣe wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì dúdú tí ò pọ́n, wọ́n á fi kún egbò ṣápó yẹn. Wọ́n á wá wá egbò mádùmárò, wọ́n á sè pẹ̀lú ẹ̀. Tó bá sì tó ń tàn bá mú dáadáa, ìtọ̀ ń ta ni o, àbí ó ń jó ni o, àbí tó wá dégbò sínú ni o, á jiná ẹ̀, á dẹ̀ wà dáadáa. Títí ẹ̀ sè. So àwọn ẹ̀kọ́ tí a lè rí kọ́ fún ara wa nìyẹn. Ẹ báyìí ká bóra wa pa o. Ìwọ tó bá rí nǹkan tó bá jẹ́ infection lára, ò ń tọ̀, ìtọ̀ ń ta ẹ́, àbí ò ń tọ̀, ìtọ̀ ń jó ẹ, àbí ìtọ̀ wá jáde mọ́ ní gbogbo ara, ẹ gbìyànjú kẹ́ ẹ wá àwọn nǹkan tá a sọ yẹn pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Eléyìí jẹ́ àkọ́kọ́ nínú oògùn tá a sọ nípa ti prostate kìíní yẹn.
Ìyẹn prostate Enlargement.
enlargement. So ẹ wá wo tí mo mú lọ́wọ́ yìí, oríṣi ewé méjì ló wà níbí yẹn sìn. Ẹ jẹ́ kí n mú jáde. Ẹ wo eléyìí. Ewé àtò lélẹ́yìí.
Tó dàbí kíní tí wọ́n ṣe mọ́ bíi àti bàbà.
Ewé àtò ni. So ewé àtò yìí, tí èèyàn bá ní àìsàn ìsétọ̀, ìsétọ̀ tiẹ̀ ó wá dípò tó bá ti ń tọ̀ ìtọ̀ yẹn, ẹ̀jẹ̀ díẹ̀ díẹ̀ máa ń jáde ńbẹ̀. Ṣèṣe é sìn. Ewé àtò, ewé oní ìtàkùn ni. Ẹ rí pé igi ẹ̀ tó wà ní ọwọ́ ìsàlẹ̀ yìí, tó bá yá ó máa thick, ó máa thick ju eléyìí lọ. Igi yẹn la máa wá, tá a bá sè é, tá a bá ti wá sè é dáadáa, a fi kán díẹ̀ sí i, èèyàn á bẹ̀rẹ̀ sí ni máa mú léraléra.
Igi ẹ̀ gangan lẹ́yìn á nílò.
Ẹ òun náà ní tá à ń sọ náà rè, ìtàkùn ẹ̀ Kò ṣe ewé yẹn, ìtàkùn ẹ̀ yìí òun la máa lò.
Kì í ṣe ewé yìí. Káwọn èèyàn lè dá mọ̀ lẹ́sẹ̀ mú wá
kọ́ lè ṣe wá pé ewé ẹ̀ kọ́ lè dá mọ̀. But àwọn mútàkùn ẹ̀ wá, wọn ò ní mọ̀ ẹ̀ tó jẹ́ ọ̀n jọra wọn. But ewé, because ẹ rí ewé gbọ́ ẹ jọra wọn. Ewé tí àwọn òyìnbó bá sọ ń pa ewé, wọ́n máa sọ pé class ẹ̀ lélẹ́yìn ni. Nínú class ẹ̀ yẹn, ẹ wá rí oríṣiríṣi tó wà ńbẹ̀ tó jọra wọn. So nínú eré táwọn ewé àtò, ewé tó common nílẹ̀ Yorùbá dáadáa ni. Tí ẹ bá ti rí egbò ẹ̀, kán wá sè pẹ̀lú kọ́ń díẹ̀, pẹ̀lú mídùn ni o, pẹ̀lú kọ́ń díẹ̀. So a máa mú léraléra tí wàá dé pé ìtọ̀ ò jáde dáadáa, ó ti wá dé pé èèyàn ti wá bẹ̀rẹ̀ sí tọ̀ ẹ̀jẹ̀, ó máa lò. Nítorí máa ṣe ni pé ó máa heal àwọn egbò tí ẹ̀jẹ̀ gbé jáde yẹn. Because n tó méjèèjì jáde ń bẹ̀, kò ń ṣe prostate yẹn gan ló ń sun ẹ̀jẹ̀ jáde o, tí wàá ti di cancer, because prostate fúnra rẹ̀ ó máa ń padà di cancer. Tó bá wú púpọ̀, tí ìtọ́jú ò bá bá, gbogbo ẹni tó bá ti wú lára èèyàn, bó jẹ́ pé wo náà ni, tó bá ti wá wú, tó jẹ́ pé nínú wú yẹn infection tó bá wọnú ẹ̀, so ìṣẹ̀ kó rọ̀ bíi ewo ń sìn, ó ṣe yẹn, ó kọ́ le, ó yẹ kó rọ̀ ni. Àwa tú. But ewo yẹn bá ti wá le síbẹ̀, tí ò bá tí ò tú Jáde, tó wá wà bẹ́ẹ̀, ó padà á gbẹ mọ́bẹ̀.
àwọn yín yẹn jáde.
Tó wá gbẹ mọ́bẹ̀, ó ti di cancer nìyẹn. So infection ti wọnú ẹ̀, ó máa di pé ó máa ní láti là á nìyẹn. Tó bá ti ní cancer growth nínú nìyẹn. Tó bá ti wá là kúrò, tí ó wá pé cancer yóò ti wọnú ara, ó ń tọ̀ ní àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni prostate náà, bó ṣe máa ń wú yẹn tó dí ibi ilé ìtọ̀. Mo ní àwọn ìtọ̀ téèyàn ò tọ̀, ìtọ̀ yẹn máa fa ìdọ̀tí síbẹ̀. Tó bá fa ìdọ̀tí síbẹ̀, á máa grow infection. Infection yẹn ó ló máa jẹ́ kí ibẹ̀ ó di cancer. So nípa bẹ́ẹ̀ la ṣe ṣe research lórí eléyìí nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center nípa ewé àtò. Ó dáa púpọ̀ fún ẹni tó bá ní àtàn ìsétọ̀. Ẹ̀ṣẹ̀ tí èrè bá ní ewé tó ń wúlò ní ewé ọgbọ́ lélẹ̀.
Ewé ọgbọ́.
Ewé ọgbọ́ yìí, antioxidant lòun náà, ó dẹ̀ rich ní hemoglobin.
Ó dàbí pé ẹ ti gbó fún wa rí tẹ́ pé téèyàn bá gbó láàárọ̀, téèyàn fi mílìkì téèyàn gbé mu láàárọ̀.
Bẹ́ẹ̀ni, ó dáa púpọ̀, ó dáa púpọ̀. Kí ló fà á ni pé tí a bá ní prostate, ẹ rí i pé ó wá bẹ̀rẹ̀ sí tọ̀ ẹ̀jẹ̀, ó ń tọ̀ ẹ̀jẹ̀ púpọ̀. Nǹkan méjì ló ń tọ̀ jáde. Àkọ́kọ́ ni pé ó ń tọ̀ ẹ̀jẹ̀ jáde, ó dẹ̀ ń tọ̀ nǹkan tó jẹ́ strength lára ẹ̀, ó ń tọ̀ jáde. So ewé ọgbọ́ yìí, òun náà máa gbó fún mu. Ewé ọgbọ́ tí wà yẹn sìn, ó ní iṣu nsàlẹ̀. Tẹ́ bá wò bá ṣe bó ṣe wà yìí ní tàkù ẹ̀, ó ní iṣu. Iṣu ọgbọ́ àti ewé ọgbọ́ yẹn la máa ṣe papọ̀. Tó ti yẹn sìn, tó bá ti ṣe méjèèjì yẹn papọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú, ó máa jẹ́ kí èèyàn yẹn kí kó má ní pé ń lùsẹ̀ ẹ̀jẹ̀ yẹn.
A máa dá okun padà sára ẹ̀.
Á dá okun padà sára ẹ̀. Dẹ̀kejì náà ni pé a máa prevent problem tí ó ń ṣe lára yẹn. Tó pé iṣu yẹn, ẹ rí pé àwọn àgbàlagbà gbọ́n púpọ̀, wọ́n ní science tiwọn. Iṣu yẹn dàbí prostate yẹn gan ló ṣe rí. Tó bá wú iṣu yẹn jáde, ó dàbí prostate ọkùnrin gangan ló ṣe rí. Ṣe ti yẹn sìn? So ó dáa púpọ̀ fún pé kéèyàn ó lò ó, kó sè é, Kó bẹ̀rẹ̀ sí ni máa mú ní gbogbo ìgbà tí a bá ní àìsàn prostate. Ẹ rí i pé a ti sọ nípa ewé ẹ̀bìbí sowó, a sọ nípa ewé àtò, a lè sọ nípa ewé ọ̀gbọ́. Ṣẹ́ni mẹ́ẹ̀ta ìsábà papọ̀ pẹ̀lú gbọ́dọ̀ ń yóò ní àlàáfíà nípa tí a sọ nípa ewé ọ̀gbọ́ yẹn. Then ẹ wá wo tí a mú dání yìí, wọ́n ń pè ní stubborn grass. Stubborn grass náà máa ń tó pé kò pé stubborn.
Ìṣẹ́kọ̀tù.
Ìṣọ́kòtò lélẹ̀ yẹ, nítorí pé wọ́n máa fà á, ó máa ń le mọ́lẹ̀ lẹ̀, wọ́n fi pè ó náà ní stubborn. Ewé gbẹ́gi náà, wọ́n pè ó náà ní stubborn grass, tó pé àwọn méjì náà tó máa fà á, tó bá le mọ́lẹ̀, wọ́n fà á. Ewé lè yẹ pé àwọn nílùú òkè, wọ́n máa fi ń ṣègbálẹ̀. Tó máa ti kójọ báyìí, wọ́n máa fi ń gbálẹ̀ inú ilé. So ṣùgbọ́n tí afẹ́kọ̀ọ́ òṣì kéèyàn mọ̀ nínú ẹni pé oògùn ewé tá a mú dání, analgesic ni fún kí nǹkan máa ròyàn gan. Ṣé tí wọ́n bá ní prostate, ara ògùn tá a fi ń tọ́jú ẹ̀ rè, because wọ́n máa ń gbọ́ ríro, wọ́n máa gbọ́ ríro láti inú.
Ìnira.
Ìnira máa ń wá láti inú. Ìyẹn lè máa fi rẹ́rìí mi pé ẹlòmíràn tó pé wá kán tiẹ̀ tí rọ́bà bò ń dì, kán kí rọ́bà, kán fi catheter sí, nítorí pé ara ti ní púpọ̀ jù.
Àti tíbọ̀ gan lásán, ogun ní fọkùnrin.
àti Ogun ni. Tó bá yọ báyìí, ẹni máa ń gbé àkíyè eléyìí tó wọ́n fẹ́ dá padà síbẹ̀, wàhálà ni. So ẹ jẹ́ ká wá ewé ìṣọ́kòtù. Ewé ìṣọ́kòtù yìí, ká wá sè é ní gbogbo ìgbà, kí ẹ máa mú bíi tíì. Kí ẹ sì kí ẹ máa mú bíi tíì.
Yóò máa yọ o.
Ẹ yẹ owó wa, ó máa yọ, ó máa yọ, yes. Wọ́n máa mú bíi tíì. Ṣé tí ẹ bá mú nǹkan tó jẹ́ ríro níbi prostate yẹn, ríro yẹn gangan ni ló ń ṣe, ló ń pẹ̀lú mí dànù. Jẹ́ ti yé sìn, ríro yẹn ló ń padànù. Then kejì náà ni pé ṣé ní bladder tó wá fẹ̀, because tó wá ti jẹ́ pé àwọn ní ọ̀nà méjì náà ni ìkọ́nà tó pé wọ́n á ní bladder enlargement, ipe ibi títọ̀ ń dúró sí yẹn, ìtọ̀ wá fẹ̀ jù. Kí ló máa ṣe ń tọ̀ ní pé yàtọ̀ sí wípé ìtọ̀ ń sé, ìtọ̀ yẹn máa jẹ́ ṣeréṣeré, kí ẹ̀ tó mọ́, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Kí ló tó mọ́, ìlú yà ní ẹ̀ẹ̀mẹ́fà ló máa ń tọ̀. Bó ṣe wá ń tọ̀tọ̀ yẹn, ìtọ̀ yẹn ló máa jílẹ̀, kò ní lè sùn. So níbi àwọn àgbàlagbà, wọ́n máa ń lo eléyìí. Àwa náà wá rí science tó rọ̀ mọ́. Ìpè science tó rọ̀ mọ́ ni pé àkọ́kọ́, á díwọ́ ríro yẹn kù. Ẹ̀kejì náà ni pé á wá jẹ́ kí bladder yẹn tí ó ti fẹ̀ tó ṣe, á jẹ́ kó para mọ́ débi pé òun tọ̀hún á lè ní àlàáfíà, ìnira yẹn á lè kúrò ńbẹ̀. Ní ti yẹn sìn. So ẹ̀yin tí ẹ jẹ́ olùgbọ́ wa, tí ẹ̀ ń kẹ́kọ̀ọ́ nílé iṣẹ́ Holy Peace Herbal Research lọ́dọ̀ Bàbá Aládò, ewé tá a mú dání náà pè ní ewé ìṣókòtù. Ẹ gbìyànjú kẹ́ ẹ kọ́ kalẹ̀, ó wúlò púpọ̀, ó wúlò púpọ̀ fún ìnira ara tó máa ń wá láti ibi bladder sí prostate. Tí ẹ bá ti sè é, a máa mú. Ó di mẹ́rin tá a mú wá tó yẹ pé ní tó dájú táwọn ẹ̀dẹ̀ ti dúpẹ́ lórí ẹ̀ tá a fi ń tọ́jú àwọn àìsàn yẹn nìyẹn. Ṣùgbọ́n tó wá ṣe kíní fún àwọn èèyàn ni pé ẹlòmíì á jẹ́ kí àìsàn ó bò òun mọ́lẹ̀, á ti wá wọ̀ òun lára débi pé á ti bọ́ sí stage míì. Stage kan ni pé èèyàn ṣe ń tọ̀, ìtọ̀ ń pín sí méjì. Stage kan ni pé ìtọ̀ ò ti jẹ́ dáadáa. Stage kan ni pé bladder yẹn ti wá di cancer. Tó bá ti wá jẹ́ pé ó di cancer, a máa ṣe oògùn cancer fún tọ̀hún. Báyìí máa ń tọ́jú cancer yẹn la ṣe máa tọ́jú prostate yẹn tí ò fi ní máa dà á láàmú. Ìwọ tó bá ní kùdìẹ̀ kùdìẹ̀ lára, gbogbo ọkùnrin ló lè ní prostate o. Kò ń ṣe pé bá pé ẹnìkan ní ò lè ní o. Tí wọ́n ti dó certain age, bladder yẹn tí ó yẹ pé ìsúnmọ́bìnrin tiẹ̀ ó ti ń dínkù, kò sọ pé kó tó máa ṣẹlẹ̀ ni pé a máa ní enlargement of the prostate, á dẹ̀ máa dí ìtọ̀ lọ́wọ́. Tó bá ti ń dí ìtọ̀ lọ́wọ́, kò sọ́gbọ́n, á dà kó ṣe ó di cancer tí ò bá tọ́jú ẹ̀, àbí kó di pé èèyàn tẹ̀ nílé tọ̀ tó wọn máa fi rọ́bà tọ̀. Ẹ má bọ̀ra yín pa. Ewé àtegbò kájú ẹ̀. Ṣé ewé àtegbò yìí, ìmọ̀ ni níbi ewé àtegbò. Ọlọ́run ti bá wa ṣe, àwọn èèyàn ti wá ń wọ́n ti ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tiwa, àwọn náà ti ń kẹ́kọ̀ọ́. A dẹ̀ dúpẹ́ lórí pé a ti gbé débì kan lórí pé a fẹ́ kọ́ nípa ewé àti egbò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ní sàárẹ̀ tí ò gbógun o.
Irú bó ṣe wà yìí, ṣé tegbòtegbò ni wọ́n á sè?
Tégbòtégbò ni.
Irú bó ṣe jẹ́ èyí tó ti wá gbẹ yìí, gbígbẹ náà ṣe é sè?
Ó ṣeé sè, gbígbẹ ṣeé sè, gbígbẹ ṣeé sè, kò sí nǹkan tó burú nù ẹ̀, nítorí pé kí ni, kò ń ṣe pé àwa náà a lọ gẹ́ẹ̀tì ẹ̀, àwa ṣàgbẹ́ sílé nítorí a fẹ́ lò lọ́jọ́ iwájú. Tí ò bá ṣàgbẹ́ bẹ́ẹ̀ yẹn mọ̀, ó lè bàjẹ́. But láti dry ẹ̀ báyìí, ó ṣe é lò, gbogbo everything ó sì pé síbẹ̀.
Òrùn kọ́ lẹ fi gbé o.
Àwọn kì í fòrùn gbẹ ewé, so a ní àwọn dryer tá a fi ń gbẹ ewé nílé iṣẹ́ wa tó ti ń sìn tí ó dẹ̀ máa fi dry dáadáa fún ìjẹ́ nìyẹn. So àdúrà ó gbà.
Àmín.
Àní ṣe àárẹ̀ tó gbóògùn.
Àmín o.
Ètò wa jẹ́ ta tún mú wa tá a yẹ kọ́ kọ́kọ́ gbọ́n lórí ẹ̀, òun náà ni egbò tí mo mú lọ́wọ́ yìí.
Ẹ̀yin o.
Púpọ̀ tá a sọ lẹ́nìí nípa nǹkan tó ń dààmú ọkùnrin púpọ̀ jù ni, tó yẹ pé ọkùnrin ní gbogbo ìgbà tí ò bá rí àwọn ẹ̀tọ́ kan ṣe nílé, kò lè gbélé ayé. Kí wọ́n ní fi gbogbo ilé ayé kó owó jọ, tí wàá dé pé nǹkan ọmọkùnrin ní issue,
Tó yọ, tó lẹ.
Tó bá lẹ, wàhálà ti dé.
tí ò lágbára.
Àbó wa lẹ débi pé kò lè tọ̀ náà mọ́ ni, àbó lẹ débi pé prostate wa dé ni, àbó lẹ débi wípé ó ń tọ̀ ẹ̀jẹ̀ ni, ilé ayé á di ìnira fún. Ṣé rí egbò táwọn múdà náà pè ní Egbò àìdántọ̀rọ̀.
Àìdán.
Egbò àìdántọ̀rọ̀. Ó ní ilé tí a ń pè ní egbò àìdántọ̀rọ̀ ni. Ṣé rí egbò àìdántọ̀rọ̀ yìí, iṣẹ́ tó ń ṣe ní ara ọkùnrin ó pọ̀. Tí èèyàn bá ti ra wá egbò yìí, kó wá ṣa wẹ́wẹ́wẹ́, kó gbìyànjú kó fi káfíra pẹlẹbẹ sí, kó gbé sílé, kó máa mú ní gbogbo ìgbà. Tó wáyé pé àwọn tó dẹ̀ à ń fi ọtí tó lè lo ọtí náà ni, wọ́n á fọtí ṣe, wọ́n á fọtí rẹ́, tá á fọtí rẹ́, kí èèyàn máa mú ní gbogbo ìgbà láàárọ̀ àti lálẹ́. Fún ọkùnrin tó bá ti lè lé ní 35 years, ó dáa púpọ̀. Kí ni àwọn àǹfààní tó máa ń ṣe ni pé, àkọ́kọ́, gbogbo èèyàn pátá náà máa ń ní ẹ kò sẹ́ni tí ò ní jẹ̀díjẹ̀dí lára. Òótọ́ ni, bọ̀ jẹ̀díjẹ̀dí jẹ ó jura wọn lọ. Ẹlòmíì ní jẹ̀díjẹ̀dí, ojú díẹ̀ á máa rìn wìnì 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 wìnì, sáì ń bọ̀ nìyẹn o. Nǹkan tó máa pa nǹkan ọmọkùnrin ẹ̀ ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ẹlòmíì wà, ó máa lóun ní jẹ̀díjẹ̀dí, àti gbọ̀nsẹ̀ á máa di wàhálà fún, wàhálà ń bọ̀ nìyẹn o. Nǹkan ọmọkùnrin ẹ̀ tó bá yá, á lo Viagra sí tí ò ní ka o. Ẹlòmíì wà tó yẹ pé ó ní jẹ̀díjẹ̀dí, tó yẹ pé ní gbogbo ìgbà inú rírun ni, inú kíkùn ni, wórópọ̀n àtọ́ a máa ró. Egbò àìdántọ̀rọ̀ yìí ó dáa púpọ̀. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn mi tẹ́ ń kọ́ ewé àti egbò lọ́dọ̀ bàbá Aládò, Holy Peace Herbal Research Center táwa nílùú Abẹ́òkúta, ẹ lọ kọ́ kalẹ̀ o. Egbò àìdántọ̀rọ̀ òun náà mo mú wá yìí. Ṣé ẹ rí egbò yìí, a máa ṣá wẹ́wẹ́wẹ́, àwa wá keg, àá dà sínú keg, àá mú káfíńrà pẹlẹbẹ tí kò bá bàjẹ́. Tẹ́pọ̀ omi la fẹ́ lò, àá da omi sí. Tó bá a lómi, tó bá pé ọtí ni, ọtí máa ń preserve gan fúnra rẹ̀, àá wá dà sínú keg, àá fọtí sí i. Ó dáa fún péyàn ní jẹ̀díjẹ̀dí, kò dẹ̀ ń jẹ́ kí nǹkan ọmọkùnrin ó kú, nítorí pé tí nǹkan ọmọkùnrin bá kú, àìmọye owó lè máa ná sí tí òfin ní wà òkè. Ṣùgbọ́n tí ó bá gbìyànjú tó ń mu eléyìí ní gbogbo ìgbà, nǹkan ọmọkùnrin ò ní kú lọ́jọ́ iwájú, nítorí pé eléyìí dàbí prevention is better than cure. So èyí tí ẹ̀ ń gbọ́ mi, pẹ̀lú gbọ́dọ̀ lọ́nba, a ní rí ogun kan gbéyàwó afẹ́lòmí o.
Àmín o.
Wọn ò ní gba sáyé lọ́wọ́ wa, kán gbé sẹ́ńdì lé wa lọ́wọ́ o.
Àmín.
Ẹ rò obìnrin míì ní gbogbo ìgbà á máa bọ́kọ ẹ̀já ńlé. Wọ́n bá ní kí ló dé, ẹ wá rojọ́, ọ̀ ní fẹ́ rojọ́.
Sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Wọn ò ní fẹ́ rojọ́. Ọkọ náà ò ní lè sọ̀rọ̀, wá ní pé kò gbọ́rọ̀ ni.
Ó yé.
Ó ẹ a máa ní kó mọ ẹ kó sọ nǹkan tó ń ṣe é mọ. Ìyàwó ẹ̀ máa ní pé ẹ òun náà mọ ẹbí, kò ní lè sọ̀rọ̀. So ká pọn mílẹ̀ dùn gbẹ o. Egbò àìdántọ̀rọ̀, ewé àti egbò tí Ọlọ́run jogún fún wa nílẹ̀ Áfíríkà ní àgà ní Nàìjíríà yìí, ó pọ̀ nílẹ̀ Haúsá gan. Ó wù dáadáa ń bẹ̀ dáadáa gan, but ọmọ ti rẹ ẹ̀rí kan wá ní pé Haúsá máa ń bóbìnrin sùn gan. Ara àṣírí tí wọ́n ń lò rèé etí, nítorí pé ewé àti egbò akáramọ̀jùra lọ. Tí ẹ̀ máa ní pé ó dìgbà tó nǹkan bá ṣe òun kó wá lọ máa lo Viagra, stroke ló fi ń ṣeré nìyẹn o, ojú fífọ́ ló fi ń ṣeré nìyẹn o. Ewé àti egbò dáa púpọ̀. Egbò àìdọ́tọ̀rọ̀, ẹ gbìyànjú ẹ nílé o, ẹ rẹ́ sínú omi, ẹ máa mú gbogbo gbà, àbí kẹ rẹ́ sínú ọtí, kẹ máa mú ní gbogbo gbà. Fún ọkùnrin, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá wọn ò ní gba n ta fi ń jẹ́ ọkùnrin lọ́wọ́ wa o.
Àmín.
Àdúrà ó gbà o.
Àmín.
So àwọn ewé tí a fi mú wá láti kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ní àti iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tá wà nílùú Abẹ́òkúta. Iṣẹ́ tí táwa ń ṣàlàyé yìí kò ń ṣe ọkùnrin nìkan o, kò dẹ̀ ń ṣe obìnrin nìkan. Bó ṣe ń ṣe ọkùnrin ló máa ń ṣe obìnrin papọ̀. Ó tún máa ń ṣe ọkùnrin lọ́tọ̀, ó ń ṣe obìnrin lọ́tọ̀. Ẹwẹ́ tó ń bẹ lọ́hùn fọ́mọ ń sìn, obìnrin, ọkùnrin mi ń bẹ lọ́hùn fọ́mọ, á níyàwó òun ló wà, ara alára ìyàwó òun ló wà, ó lè mọ̀ para tòun ló wà. Tí àtọ̀ ẹ̀ bá péye tó, kò lè fún obìnrin lóyún. Bẹ́ẹ̀ náà lóbìnrin, tí ọkùnrin tí àtọ̀ ẹ̀ bá péye dáadáa, tí obìnrin fúnra rẹ̀ tí ò bá produce ẹyin, tí ò ovulate, tó ní bíi PID, pelvic infection, tó ní cyst, àbí tó ní fallopian tube blockages, gbogbo eléyìí kò yẹ kóbìnrin ó lóyún. Ṣé ti yé? So ìtọ́jú fún obìnrin náà wà ní oríṣiríṣi.
Ṣé ẹ̀yin ẹ máa ń tọ́jú àwọn ìsàn yìí pẹ̀lú ewé àtegbò?
Pẹ̀lú ewé àtegbò, tóbìnrin bá ń bẹ lọ́hùn fún ọmọ, àgbo ẹ̀ wà.
Àgbo ẹ̀ wà.
A ní àgbo amúnútòrò.
Ti cyst, ti gbogbo ẹ̀ tẹ́ ń sọ
Tí obìnrin bá ní cyst, màá fún wọn ní oògùn kan tó máa ní kóbìnrin lọ ṣe. Ara tí wọ́n tóbìnrin lè ṣe tó bá yẹ pé ó ní àìsàn cyst, òun náà ni kó wá èso bàrà tá a sọ yẹn, kó wá ẹ̀pà kún, tó wá egbò ṣápó, tó wá ẹ̀pà kún, egbò ṣápó àti bàrà, wọ́n á ṣe méjèèjì pẹ̀lú omi dùn, á máa mú dáadáa ní gbogbo ìgbà. Ṣe ṣe ń sìn, tóbìnrin bá mú dáadáa ní gbogbo ìgbà, kó tó ń jẹ́ ìdọ̀tí tó máa ń fa àìsàn sára obìnrin á ṣú dànù, á yà dànù, á lálàáfíà. Tóbìnrin bá ní inú gbígbóná, ó lè fà á kóbìnrin bá kó má lóyún. Tóbìnrin bá ní àgbàgbà sọ nípa ẹ̀dà, tó bá ní ẹ̀dà, àwọn òyìnbó wò pé àkóso tó ń jẹ́ ẹ̀dà, but ẹ̀dà wà, because ẹni tó bá bá sùn tó yẹ pé bọ́yẹ bá sùn yẹn, sperm tó ń magnet tó máa ń fa sperm lọ síbi ilé ọmọ òṣìṣẹ́, bọ́yẹ bá sùn báyìí, àtọ̀ yẹn ó dà wálẹ̀, bí ẹ ò lè lóyún. Wọ́n tó bá ní gbogbo orú eléyìí, ẹ gbìyànjú kẹ́ pé nọ́mbà mi, 0802812.
1088 láti fún wa ní ìmọ̀ràn àti àlàyé. Gbogbo ẹ̀ àdìsọ́gbẹ̀tọ́ lórí afẹ́fẹ́ torí àsìkò, ṣùgbọ́n ẹ má yẹ ká bọ́ra wa pa o.
Ó dáa.
Nítorí àwọn eléyìí ló jẹ́ ká ṣe àwọn oògùn jáde ní oríṣiríṣi. A ṣe oògùn jáde ní oríṣiríṣi. Ẹ wo orí tí mo mú lọ́wọ́ yìí ń sìn, tá a pè ní òpómúléró, àgbo òpómúléró. Àgbo òpómúléró, àgbo ìbàrìbá ni. Ó dáa fún ọkùnrin nìkan. Tí ọkùnrin bá jẹ́ ọkùnrin tó pé ó máa ń lẹ ní gbogbo ìgbà, eléyìí ń ṣe Viagra o, eléyìí ń ṣe drug o. Ẹ̀rọ àwọn míì wọ́n á sọ pé wọ́n ṣe oògùn ìbílẹ̀, wọ́n lọ kó kẹ́míkà sínú ẹ̀. Irọ́ o, kò rí bẹ́ẹ̀ nílé iṣẹ́ Bàbá Aládò, nítorí pé kí ni? Ewé àti egbò tá a mọ̀ ń pa ẹ̀ dáadáa ni, tá a dẹ̀ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Ìwọ tó bá jẹ́ pé ọkùnrin tó pé ò lè ṣe dáadáa lọ́dọ̀ aya ẹ̀, máa lo àgbo òpómúléró. Kí ni òpómúléró máa ń ṣe ní ara? Ó máa jẹ́ kéèyàn ní strength, because ẹni tí ò bá ní okun àtagbára kò lè súnmọ́ obìnrin. Then ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹni tó bá ní àwọn àìsàn kan kéékèèké, bíi jẹ̀díjẹ̀dí ni o, bíi arẹra ni o, bíi pé ẹni bá tó pé ẹ̀jẹ̀ ò flow lọ síbi nǹkan ọmọkùnrin ẹ̀ ni o, tàbí nígbà míì brain ẹ̀, tó bá ti rí obìnrin, ó máa sákò ńbẹ̀ ni, àbó ní ojora láyé, ṣe àgbo òpómúléró. Eléyìí máa jẹ́ kéèyàn lè bóbìnrin ṣe naturally, because àwọn oògùn oríṣiríṣi ló ti wà ń gbòòrò tó jẹ́ drug tẹ́lẹ̀ má lò, stroke ń bọ̀ nìyẹn. Àti ẹni tó lo oògùn, àwọn oògùn agbára yìí láti bóbìnrin ṣe, tó yẹ pé ṣe lójú ẹ̀ fọ́ ara ẹni tó lè tó pé ṣe ló ní stroke, ọmọ ìkéré pàtẹ́ ẹ̀tẹ̀ ló ń tọ̀. Ẹ lo òpómúléró, àgbo òpómúléró, àgbo ìbàrìbá. Ọkùnrin á wà lákọ ní gbogbo ìgbà ni. Wàá ní strength, wàá ní agbára, nǹkan ọmọkùnrin á lè ní ètò tó jẹ́ orí pípé. Ọ̀tọ̀ ni kó lé tó máa lé sódì. Ẹlòmíì, nǹkan ọmọkùnrin á wá lé débi pé ó máa gánlẹ̀, ó ń gbàbẹ̀ kú. Á wá di pé ó bóbi ní ṣe kò wálẹ̀ mọ́. Lórí ọ̀rọ̀ prostate tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn, Aladosin powder lélẹ́yìí láti iléeṣẹ́ Bàbá Aládò. Ẹni tó bá rí àìsàn prostate tó bá ní ní àyíká yín, ẹ sọ fún un tó máa lò rè o. Aladosin powder láti iléeṣẹ́ Bàbá Aládò, ẹ máa ríra nílùú London, ẹ máa rà ní Amẹ́ríkà, ẹ máa rà ní ọ́fíìsì ọ̀dọ̀ wa, ní head office wa tó wà ní Nàìjíríà, ìyẹn nọ́mbà 4 Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn. Tó bá di pé àtìtọ̀ á di ogun dọdẹ, àbí òtọ̀ ó ń jó ẹ, àbọ̀ wá di pọ́ tí ní kó wá bẹ̀rẹ̀ sí máa lo rọ́bà, kó má bàa di cancer mọ́ ẹ lọ́wọ́, Aladosin oníkẹ́ lò fún àìsàn ìsétọ̀. Bẹ́ẹ̀ náà ni àwa la ṣe Oskonto herbal mixture. Ó wà ní chemist káàkiri. Oskonto herbal mixture, ó dáa fún obìnrin, ó máa ń fọ ìyèrí inú, inú kíkùn, inú kíkún, àbí kí ẹ máa ní jẹ̀díjẹ̀dí. Ó dáa pọ̀ jù fún Oskonto herbal mixture. Aṣọ ní capsule ẹ̀ náà jáde, gbogbo ẹ̀ ló ti gba NAFDAC, ó ti gba òǹtẹ̀ ìjọba. Àwọn náà la ṣe Lego herbal mixture, Lego herbal mixture, Lego blood purifier. Tí yàn bá ní ẹ̀jẹ̀ dídì, ó ní arthritis, àbí ó wá ní ara yúnyún ní gbogbo àti pé arthritis wá di infection sí ara, ara tó wá yún, Lego herbal purifier ní kó lò ó. Ó dáa púpọ̀ fún èèyàn bá ní àìsàn tó pé ó máa ń dà láàmú, tó pé ara ń jáyàn jẹ ní gbogbo ìgbà, àbí àwọn wá rí pé ó wá ń di pé ara ń wú, ẹsẹ̀ ń wú, wọ́n wá ní pé ó fẹ́ máa ní àìsàn, pé ó fẹ́ máa ní kidney ni, ẹ lọ lọ Lego herbal mixture. Ó dáa púpọ̀ jù fún iléeṣẹ́ Bàbá Aládò. Àwa la ṣe jáde. Ó wà ní nọ́mbà 4 Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn. Fún àlàyé àbí ìmọ̀, ẹ pè nọ́mbà yìí: 08028121088 tàbí 07031002744. Ẹ̀yin tí wà ní London, ẹ lọ sí Alpha and Omega ní Dusty Market, ẹ rí àwọn oògùn ara ń bẹ̀ o. Ẹ̀yin tí wà ní New York, ẹ lọ sọ́dọ̀ Dr. Soneye, ẹ rí oògùn ara ń bẹ̀. Ẹ̀yin tí wà ní Indianapolis, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Oskonto, ẹ rí àwọn oògùn ara ń bẹ̀. Nọ́mbà wọn náà máa scroll lórí screen báyìí, a máa rí, àbí kẹ́ ẹ pé èmi fún ara mi, Bàbá Aládò, 07031002744 tàbí 08028121088. A tún wá ṣe oògùn tó dáa fún hypertension. Òun náà ni a pè ní òní yìí. Ẹ wò, Aládò therapy, ó ti gba òǹtẹ̀ ìjọba, NAFDAC approved ni. A ṣe nínú capsule. Tí èèyàn bá ní blood pressure, oògùn tó ń polówó ara ẹ̀ ni. Testimonies ti pọ̀ jù lórí ẹ̀ nípa pé ṣáà máa check BP tó bá ti ń lò ó, gbìyànjú kó máa check BP ẹ, má yẹ kó lọ́lẹ̀ jù, ṣùgbọ́n á control ẹ̀, á wálẹ̀ pàwátá. Àwọn oògùn tẹ́ mú dání yìí, tí mo mú lọ́wọ́ yìí, ó dáa fún ẹni tó bá ní àìsàn hypertension, ìfúnpá gíga. Nítorí ìfúnpá tẹ̀ ń wò yẹn, tí ó bá tọ́jú ẹ̀ dáadáa, ó lè fa liver problem, ó lè fa kidney problem o. Àní ṣe àárẹ̀ tí ò gbógun o.
Àmín.
Báyọ̀ tó mú lọ́wọ́ yìí, Hemotrit, ó máa ń tọ́jú ẹ̀jẹ̀ ni, ó máa ń boost immune system tó wà nínú ẹ̀jẹ̀. Ẹlòmíì, àìsàn tó ń ṣe ó ti affect ẹ̀jẹ̀, bí àwọn tó ní àwọn sickle cell anemia, àbí àwọn tó ní cancer, àbí ẹni tó ti dàgbà tó pé kò ságbára dá mọ́, kó ra oògùn tíì ní Hemotrit blood purifier ní. Tá bá ti bù díẹ̀ sórí iná, tá bá ti sè é, jẹ́ ká yọ, ká máa mú. Ó dá púpọ̀, ó máa boost ẹ̀jẹ̀.
Ètò mú dání ni wọ́n ń pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. À ní fọ́ lójú o.
Àmín o.
Wọ́n tó bá ti ní àìsàn ojú, ojú ń da ẹ láàmú ni o, ó wò bàìbàì ni o, òun rí kurukuru ni o, àbó òun wo èèyàn kan dàbí èèyàn méjì, ẹ wá ra Holy Root Vision Powder. Orúkọ kíkọ tó wá pe orúkọ ojú wa ń dẹ̀ láàmú, bọ́ ní cataract ni, bọ́ ní glaucoma ni, ẹ lo Holy Root Vision Powder. Ogún bàbá wa ni. Tí a bá lò ó, ó ń tọ̀ ní fọ́ lójú pẹ̀lú gbọ́dọ̀ yín tẹ̀ ń wò mí ńlé àtẹ̀yìn olótù àpẹẹrẹ àní fọ́ lójú o. Àdúrà ó gbà o.
Nǹkan tún rèé, organic organ òye o.
Organic organ powder. Tí a bá ní hepatitis B, organic organ powder ó ní kó lò. Organic organ powder, tested and confirmed ni. Ìwọ tí o bá lò ó, padà lọ ṣe test, wàá rí pé wàá wà òkè dáadáa. Ẹ rí i pé àwọn kan lò ó, wọ́n ní pé kíní hepatitis àwọn ó ti lọ́lẹ̀ díẹ̀ bọ̀, kò tí ì lọ tán. Mo ní ò tí ì lò tó ni. Tó bá lò ó tó dáadáa, á lọ pátá, ò ní gbúrò ẹ̀ mọ́, because ó ní level tó fi ń test ẹ̀. Wọ́n máa test pé ok, percentage báyìí ló wà, percentage báyìí. Nígbà tó bá kọ́ lo oṣù kan, lọ wo percentage tó wà láàárọ̀ kọ́kọ́ tó bẹ̀rẹ̀ sí ní lò. Tó bá bẹ̀rẹ̀ sí ní lò, wá tó wá lọ tó wá wà, wá rí kó máa dínkù. Tó bá gbìyànjú wá lè lò ó fún oṣù 3, oṣù 3, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá ń tọ̀, wọ́n á dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Holy Root organic organ powder òun lélẹ́yìn fún hepatitis B. Ẹni tó bá jẹ mọ́ liver problem, ẹni tó bá jẹ mọ́ organ problem, ó dá pọ̀ jù fún ẹ wà òkè dáadáa tí a bá lò ó. A tún ní ẹni abioticin fún infection, ẹni infection tó bá ń ṣèyàn ní àgọ́ ara, ìtọ̀ ń jó mi ni o, mò ń tọ oyún ni o, mò ń tọ ẹ̀jẹ̀ ni o, abioticin lélẹ́yìn tó jẹ́ oògùn infection fún ẹni infection tó bá ń dà láàmú lára. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé, ẹ má yẹ ká bora wa pa o. Àìsàn oríṣiríṣi ló máa ń dà láàmú. Ẹ wo infection tó mo dárúkọ yìí. Ẹ rẹ ẹlòmíì tó bá bí ọmọ, á ní ọmọ yẹn ní àìsàn kan, kò mọ̀ pé àìsàn wà lára òun yẹn, òun lòún push sí ara ọmọ yẹn. Ẹni tó bá bí ni là ń jọ. Ẹlòmíì á bí ọmọ, á ní ọmọ yẹn pé ṣe ló ń tọ̀, títọ̀ ń jó, kò mọ̀ pé ìtọ̀ tó ń jó yẹn, àtàrà òun ló ti gbé ko. Ẹlòmíì á bí ọmọ, á ní ọmọ tó ń bí yẹn kò lè sọ̀rọ̀, á ní pé kò ṣe dáadáa. Ohun tó fà á òun náà ni pé àìní tí òbí, genotype tí ó wà lára òbí méjèèjì, òun ló máa jẹ́ kí ọmọ tí èèyàn máa bí. So ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ wo ọ̀rọ̀ tí mo sọ pé nípa tọ́mọ bá lè sọ̀rọ̀, a ní oògùn tó dájú lórí ẹ̀. Tó wá ní Autism bí ẹ̀ ní, tó bá ní autism, a ní àwọn oògùn.
Autism.
Ọmọ yẹn ò farabalẹ̀, ó ń ṣe wọ́nranwọ̀nran, ó ń ṣe gìràgìrà, àwọn oògùn tó máa lò tára ẹ̀ máa balẹ̀ wà. Brain ló máa ti gbé ń wá. Tí a bá ti rí ọmọ ní autism, ẹ pè mí, ẹ pè nọ́mbà mi, ká fún yín ní àwọn oògùn tẹ́ ẹ máa lò lórí ẹ̀. Ẹ rí i pé ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí ní ọ̀nà kì í pa òun mọ́ agogo lẹ́nu, ọmọ yóò máa sọ̀rọ̀, yóò dẹ̀ ní àlàáfíà. A tó wá ṣe ìta ṣe ní HPL Living. HPL Living fẹ́ni tó bá ní àìsàn wósẹ̀wósẹ̀, ó ní stroke ni o, ọwọ́ ń gbọ̀n ni o, ẹsẹ̀ ń gbọ̀n ni o, àti ní wàá dogun dọrẹ, HPL Living òun ni a máa ní kó tọ̀ wọ́n lò. HPL Living sọ pé stroke lèèyàn fẹ́ lò fún, yóò dá sínú omi ọsàn ẹ̀wẹ́ ni, yóò wá wá owó ẹyọ, yóò dá sínú ẹ̀. Owó ẹyọ tá a sọ yẹn, science prove ẹ̀ pé ó wà òkè. Ẹ lọ wo àwọn ẹdìyẹ tó máa ń sìn, tó ń pè ní broiler, tó bá ti ń jẹun, tó yẹ pé oúnjẹ tó ń jẹ yẹn kò sí calcium nínú ẹ̀. Calcium tó jáde láti bí àwọn seafood, àwọn seafoods tó pé àwọn ẹranko tó wà nínú omi, shell wọn, tó bá padà lọ fún wọn, ẹ̀rí pẹ̀sẹ̀ wọn máa nà dáadáa. Òun la fi ṣe oògùn yìí. Tí ẹ bá ní stroke, ẹsẹ̀ á nà, ń tọ̀ wá lálàáfíà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àní ogun wọ́sẹ̀wọ́sẹ̀ o, àní di sáà ń wọlé o, wọn àdẹ̀ ní dárọ̀ o. Ìwọ tó bá ti rí pé o ní BP tó high, àbọ̀wọ́ ẹ̀ ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n, àbí ọwọ́ ẹ̀ ń káàárọ̀ oní pajápajá, ẹ lo HPL Living pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ń tọ̀ wá wà dáadáa. Àdúrà wa gbà o. Àwa ní ìtàpè ní sàgbàdéwé. Sàgbàdéwé òun leléyìí. Tí ọkùnrin bá ti pé ó ń dàgbà, àfi kó ní eléyìí lọ́wọ́ o, torí pé kò tọ́ kí ọkùnrin ó má wà lákọ ní gbogbo ìgbà. Ẹ wo àlàáfíà ara, àìlè rìn, àìlè ṣe dáadáa. Ẹlòmíràn àti pé brain ó affect ẹ̀, tó yẹ pé tó bá ti ń sọ̀rọ̀, yóò máa gbàgbé ohun tó ń sọ. Ẹ lọ nu sàgbàdéwé. Ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé gbogbo nínú ẹ̀ máa ń kún, kò kí ń fọ́ inú. Ẹ lo sàgbàdéwé, ó máa ń jẹ́ kí ọkùnrin ó wà lágbà. Gbogbo àwọn omi ara tó máa ń dààmú ara, àwọn ẹ̀jẹ̀ tó máa ń dààmú ara, èèyàn á tọ̀ dànù, á yà dànù, á bá ìtọ̀ jáde, á bá ìgbẹ́ jáde, èèyàn á dẹ̀ wà dáadáa, á ní àlàáfíà. Àwa ni tó ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tá a pè ní sugarless. Òun náà ní sugarless therapy fún ìtọ̀ ṣúgà. Ètò àwọn ìlò ẹ̀yàn lò wọ́n confirm ẹ̀ ni. O tó bá ní ìtọ̀ ṣúgà tó yẹ pé o ò tí bẹ̀rẹ̀ sí gba insulin injection, eléyìí ó wà òkè dáadáa fún tọ̀hún. Bó tá a bẹ̀rẹ̀ sí ní gba insulin injection, ó máa máa lo eléyìí, ó máa fi máa kọ̀, ó máa fi máa tún ara ẹ̀ ṣe ni, because ìdí tó fi ń gba insulin ni pé pancreas ẹ̀ kò produce insulin mọ́. Tọ́jú pancreas yẹn ó weak ni, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí lò á correct ẹ̀. Bọ́dá pé pancreas wa daṣẹ́lẹ̀ pátápátá, eléyìí lè máa fi máa lò, máa fi máa gbéra, tá a fi ní àlàáfíà. Sugarless therapy fún ẹni tó bá ní àìsàn ṣúgà. But tí a máa ní àìsàn ṣúgà àti àìsàn hypertension fún ọkùnrin, ó lè pa libido rẹ̀.
Débi pé kò ní lè kò tẹ̀ níwọ̀n kó tẹ̀ sún obìnrin mọ́. Ṣé ti yé sìn? Ìwọ tó bá ti nírú eléyìí, pé nọ́mbà mi á fún yín tẹ́ máa lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ayáde wà dáadáa: 07031002744 tàbí 08028121088. Then ká sọ nípa ìwúre ọdún tá a máa ń ṣe lọ́dọọdún. Ní ọdọọdún, ẹ ti mọ iléeṣẹ́ Bàbá Aládò, a máa ń ṣe ìwúre ní parí ọdún láti on the 16 sí on the 31. Tó bá di on the 31 yẹn, á wàá ṣe wẹ̀jẹ̀ mímú fún àwọn èèyàn, á fi ṣe sàárà. Mo ti sọ rí fún àwọn èèyàn nípa àǹfààní tó wà níbi kí a máa ṣe sàárà. Mo sọ fún àwọn èèyàn ní pé àǹfààní tó wà níbi ká ṣe ìwúre, àwọn bàbá wa wọ́n máa ń ṣe lọ́dọọdún nígbà táwọn náà wà láyé. Gbogbo àwọn oníbàárà wọn, wọ́n á pè wọ́n, wọ́n á gba orúkọ wọn lẹ́yọkọ̀ọ̀kan, wọ́n á ṣe ìwúre fún wọn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tó bá fi di ọdún tó ń bọ̀, wọ́n á padà wá dúpẹ́ ni. Èyí tá a ṣe lọ́dún tó kọjá àti àwọn tó forúkọ lẹ̀ tó ń bọ̀ wá dúpẹ́ ní ọdún yìí nípa pé ní tí Ọlọ́run ṣe fún wọn. Ṣé ààbò ní a fẹ́ sọ ni, àbí tí wọ́n tán dà láníyàn gbà yẹn pé à kélé yóò bọ́ sí fún wọn, ó dẹ̀ bọ́ sí fún wọn. Ìwúre ọdún ni àwọn táwọn àbá máa ń lò ńgbà náà, ó máa ń jáde lẹ́ẹ̀kan lọ́dún, wọ́n wá fi ṣàdúrà fún àwọn tó wá jẹ́ àwọn èèyàn tiwọn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba, gbogbo oore wa kò ní takó síbi tó dé o. Níta bá náwó sí yóò máa tó, níta bá fẹ́ yóò máa tóra wọn. Àdúrà òun ló ń gbà o, agbára kì í gbà. Lẹ́yìn ìgbà yẹn, ká ṣe sàárà, ká dùn àwọn èèyàn nú. Níbi dídùn àwọn èèyàn nú, ẹ rí i pé àdúrà máa ń gbà láti bẹ̀. So ìwọ tí o bá gbọ́ mi, tó bá ní àǹfààní sí láti ṣe ìwúre ọdún pẹ̀lú iléeṣẹ́ Bàbá Aládò, àbẹ̀yẹ tẹ́ ṣe láti ọdún tó kọjá, ẹ sọ fún wọn tí ò ṣe ń gbà náà, ẹ sọ àǹfààní tẹ́ rí ń bẹ̀ fún wọn wípé a dúpẹ́ lórí ẹ̀. Àwọn tó ń bọ̀ á dúpẹ́, wọ́n máa wá sílùú ọ̀dọ̀ wa, wọ́n máa ránṣẹ́ wá láti wá dúpẹ́ nípa pé àwọn ṣe ìwúre, àdúrà àwọn dẹ̀gbà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba, ọ̀rọ̀ wa ò ní takóso tó dé o. Ìwọ tí a ti ń jẹ, ìwọ tó ti ń mu, ìwọ tó ti ń rí tó ti ń rí nò, ọ̀rọ̀ ò ní dojúrú o. Gbogbo àwa tí a jọ ń ṣe iléeṣẹ́ tí ó ń bá wa ṣiṣẹ́, iléeṣẹ́ tó àwọn tó ń gbóhùn ọ̀rọ̀ wa jáde, ọ̀rọ̀ yóò wà ní dojúrú. Àdúrà wọ́n gbà o, yóò dayọ̀ fún wa o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lógo Ọlọ́run ba, àdúrà wọ́n gbà o.
Àmín. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, Bàbá Aládò, bá a ṣègùn olúbarìbá, fún àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe nípa ewé àti egbò àti àwọn oògùn eléyìí tẹ́ ti ṣe pẹ̀lú ìlànà ìgbàlódé, pẹ̀lú ìlò ewé àti egbò pọ́nbélé. Àmọ́ rírì ẹ̀ gan ni.
Ẹ ṣeun.
Títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ láǹfààní àti kàn sí Bàbá Aládò àti àwọn ibi tí wọ́n ti ń ta àwọn oògùn wọn káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ ṣeun.
Ẹ ṣé o, ẹ ṣé olótùú, àdúrà ó gbà o.
Àmín.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December ká fi.
Pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń